Kábíyèsí rẹ̀ Olódùmarè, ọba tó bá jayé má jayà lóló, ọba ńlá tó ju gbogbo ọba lọ pátápátá parí ọlá porongodo fi jẹ̀ràn ńlá bogun èṣù mọ́lẹ̀. Ẹlẹ́fun ẹlẹ́gbẹ̀ẹ́ ni ìtẹ́wọ́sí ọba tó lọ kánrin kése, ọba tí tawọ́tasẹ̀ nínú mi. Agbára orin tí gbélé ayé mi lárugẹ, òrìṣà òkè ọba mòkún mọ̀ṣà. Àkìkìtàn ọba tí ò ní pẹ̀kun, ọba tó lọ kánrin kése, òkun gbórúkọ rẹ̀ ó yẹ, ọ̀sá gbórúkọ rẹ̀ ó mìtìtì. Ìyanu ọ̀gànjọ́ ọba oníkínlẹ̀ yìí ọ̀sán iná gbórúkọ rẹ̀ ó sinmi ariwo, èṣù gbórúkọ rẹ̀ ó rìn jìnnà. Orúkọ tá a fi bá fẹ́fẹ́ wí tí gbogbo ewé òkú pátá sinmi ariwo, orúkọ tó kùnkùn gbọ́ tí fi dì mọ́lẹ̀. Kábíyèsí o, alágbẹ̀dẹ àyànmọ́, ọba tó dá wa láwòrán ara rẹ̀ tán, ó dá wa, ó fún wa lójú, fún wa lọ́wọ́, fún wa lẹ́sẹ̀, ó fún wa létí, ó fún wa lẹ́nu. Ní paríparí, adániwáyé tún papà kábàámọ̀. Ó kábàámọ̀ pòǹdọ́mọ ẹ̀ dáadáa mọ̀ sílé ayé nítorí iṣẹ́ ọwọ́ wa ó burú jọjọjọ. Báráyé bá kí ẹ káàárọ̀, ó tètè bójú wò ta kó wò bójúmọ́ ti mọ́. Èèyàn rí ọ̀pọ̀ láyé mọ́, ẹni ibi ló pọ̀ bí iyẹ̀pẹ̀ ẹlẹ̀. Adániwáyé gbà wá lọ́wọ́ àfojúfẹ́ni mọ́fọkàn fẹ́ràn ẹni. Kábíyèsí ọba tó tó ní gbà, ìwọ la ké pè wá gbà wá lágbàtán, ọba àwọn ọba, ọba mi ò, ọba mi ò, kíkíkíkí òkìkí ọ̀kàkà ọ̀kàkà òkìkí mọ́láyà ọbọ̀ wàrà wá dúró ti ní ègbè lẹ́yìn ẹni olúgbọ́mọga tí gbé ní ga. Ọ̀rọ̀ lẹ Yorùbá dọwọ́ rẹ, torí ẹ̀ ni mo ṣe ń pè yín ní pèjepẹ̀jọ. Bàbá elétí gbóǹgbárò yìí, ẹ wá dá wa lóhùn lásìkò tó. Mo kí gbogbo wa níbikíbi, mo gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀ torí pé ó ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Gbogbo ojú tó rí mi wò, gbogbo etí tó rí mi gbọ́, a kú ìlú o, a kú bó ṣe ń lọ. Nínú àìsáyè náà láti máa wáyè, baálé ilé tí ò bá lè kẹrùn sọ̀rọ̀ yọ padà kẹtàn sáré. Ẹ̀yin ọba ládéládé lẹ̀ Yorùbá ń bo lẹ́wà, ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ̀ kì í figbá kan bọ̀ kan nú ń bo lẹ́wà, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀ G.O, gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá ń bo lẹ́wà, ẹ mọ̀ súnmọ́ bíi ìkóríta tí a wà yìí ní à ń pè ní ìkóríta kò yé wọn mọ́, junction of a confusion. Àwọn ìkóríta tó dojúrú tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ má jẹ́ àdákẹ́ o lórí àwọn èèyàn wa, àwọn ẹlẹ́sìn wa tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n gbàgbọ́ pé àwọn ní lẹ́sìn àlàáfíà. Ẹni pé ó ti tó ọjọ́ mẹ́ta tá a ti ń wá àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa pé kò sálàáfíà nínú ẹ̀sìn kankan. Mo yànnàná rẹ̀ nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Mo tún wá ń pè wá ṣàkíyèsí pé àwọn tó wà nínú ẹ̀sìn nìkan wá àlàáfíà sí inú ẹ̀sìn kẹ́sìn bá lè lálàáfíà. Mi ò dúró níbẹ̀ nìkan, a tún wá ń sáré bógun àti wàhálà ò ṣe ní ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé, pàápàá nílẹ̀ Yorùbá gbogbo. Ṣùgbọ́n kàkà kéwé àgbọn rọ̀ ńṣe ló le koko, kàkà kó rọ̀ lọ́ra ìyá àjẹ́, gbogbo ọmọ rẹ̀ ló fi bóbìnrin o. Kówé ọjẹ́ tọlọ́run. Ẹjọ́ gbogbo ń bá lórí ọ̀fẹ́ àti wo fídíò, ẹ bá mi ṣe ẹ̀ dáadáa. Ọ̀fọ́n tí wàá tọ̀ sí gbẹ̀gìrì, ó ti di kíkálukú kẹ́kọ̀ọ́ rẹ̀ dání báyìí, nítorí pé ọ̀gànjọ́ la wà. A lè rí ní táàfin jẹ̀kọ́ra, ẹni tí ó fọmu, ẹni tí ó sàn kọ.
Kódà lè lọ kanlẹ̀kùn lé ìyá kejì bóyá ọlọ́bẹ̀ ńlé ọ̀fun àti ti tọ̀ sí gbẹ̀gìrì. Ẹ jẹ́ kálukú kẹ́kọ̀ọ́ rẹ̀ dání o. A ti rìnrìn àlàáfíà gẹ́gẹ́ mo ṣe sọ, mo ti gbéra lọ sílé àwọn àfáà kan kó lè dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment ìbànújẹ́, that is your own cup of tea. Mo sọ fún ẹ wípé the book of Matthew 5:10 ṣe lẹ̀ ń fún mi ní mark láyé ìyá àti lóde ọ̀run. Múra sí jàre. Ìwọ náà kọ́ ohun tí wọ́n pò fún ẹ mu ni ò jẹ́ onílàákàyè tiẹ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ní làákàyè, ẹ gbọ́ mi dáadáa. Ó lè jọ́ la àbọ̀tún la lọ, màá máa fi yé yín. Àwọn èèyàn ní tó ń ṣẹlẹ̀ lórí media, ọ̀rẹ́ wa kan, àáfàá àgbà, wọ́n ní tó ń ṣẹlẹ̀ lórí media, wọ́n sọ ìrírí ayé tiwọn bí nǹkan mẹ́ta àbí mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní èkíní, àìníṣẹ́; èkejì, nítorí owó; ìkẹta, wọ́n ní nítorí pé àdúrà wa ti pọ̀ jù lọ́tún lósì, àfẹsẹ̀sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kọ́ sà, àìníṣẹ́ one, àìníṣẹ́ kọ́ ló mú rògbòdìyàn ẹ̀sìn ìjà wá sí orí media. Àìníṣẹ́ kọ́ sà. Ohun tó ń bẹ nínú ẹni lọ tí máa ń pa nípa ohun tó bá ti wà nú ẹ̀jẹ̀ èèyàn. Bàbá tó sọ̀rọ̀ yẹn ọ̀jọ̀gbọ́n ni, ṣùgbọ́n tó bá ti wà nú ẹ̀jẹ̀ èèyàn àbíṣẹ́ tán fi rán èèyàn, dandan ni kó jẹ́. Àìníṣẹ́ nínú àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́, a pèsè iṣẹ́ fún wọn pé ẹ máa wá gbé lọ́dọ̀ mi, màá máa fún yín lówó, màá máa tọ́jú yín. Àwọn ọmọ ọmọ padà jí ìbejì gbé, wọ́n kidnap ìbejì. Àmọ́ tójú rí ká tó rí ìbejì gbà lọ́wọ́ wọn. Tó bá jẹ́ pé wọn àríbì kankan ṣiṣẹ́, story míì ní ìbàjẹ́ láàyè ọ̀tọ̀ bọ̀. Wọ́n rẹ́ni tó máa fún wọn níṣẹ́. Ìwà abantayé ẹni jẹ́ tó wà nù wọn, wọ́n padà wú. Ètò jọ bẹ́ẹ̀, tá bá pé torí owó, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Tá bá pé torí owó, bẹ́ẹ̀ kọ́ yẹn ni wípé wọ́n á torí owó Facebook o àbówó page. Gbogbo ènìyàn kọ́ ni Facebook ń fún lówó. Ìyẹn ni bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni wípé àwọn àlù kan ló ń sponsor àwọn, wọ́n ní mission wọn níbi tí wọ́n ń lọ o. A dẹ̀ ti ń rí àṣírí yẹn báyìí. Pakistan, àwọn Pakistan àbẹ́ tí ń pẹ̀lú yẹn, Saudi àtàwọn ìlú mi ni wọ́n ń sponsor wàhálà ẹ̀sìn bó ṣe máa ṣẹlẹ̀. Ọba ó kí oníṣẹ̀ṣe, ó ti dẹlẹ́bọ. Now, àwọn ẹlẹ́sìn wa yìí, àwọn àgbààgbà yìí tí wọ́n pera àwọn ẹlẹ́sìn àlàáfíà yìí, ohun tán fẹ́ nìsín ni wípé wọ́n fẹ́ dá dúró. Lọ́jọ́ wo mo fi banner tí wọ́n fi ń polówó Islamic Nation, Islamic Nation tí wọ́n ń polówó yẹn, ṣé táyè bá gbà wọ́n àbí kí sọ pé wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ò ní fààyè gbà wọ́n o. Ohun tí mò ń pè wá ṣàkíyèsí ní gbogbo pásítọ̀, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má mà dákẹ́ àdúrà. Àwọn ẹ̀ mà ní mission gan gidi gan. Wọ́n ń bá àáfàá wa yẹn jà lórí ìwà àbí ìṣẹ̀dá ọmọ ènìyàn. Wọ́n ń jí ó yé wa wípé nítorí mùsùlùmí lọ́lọ́run ṣe dá ayé yìí gangan náà. Tí ó bá lè ṣe mùsùlùmí, pàápàá ńlẹ̀ Yorùbá yìí, kò lè bá wa gbé papọ̀. Hey! Ó ti ń rúgbó bọ̀, ẹ má dákẹ́ o. Tó bá wá bọ́ sórí media, tó bá gbọ́ mùsùlùmí 10, ọ̀rọ̀ 10 yẹn ò ní jọra wọn, ó máa takora wọn lọ ní mẹ́wẹ̀ẹ̀wá, ó máa takò ara wọn ni. Àwọn kan sọ fat, Àwọn kan máa pọnrọ léwé, àwọn kan máa yí wa báyìí, àwọn kan máa yí wa báyìí. Fine, ẹ̀sìn àlàáfíà ni, ṣùgbọ́n ìràwọ̀ àtòṣùpá jọ ń gbójú ọ̀run àtòrùn wọn àdíra wọn lọ́wọ́. Ẹni bẹ́ẹ̀ kọ́, ibi tẹ́ ẹ fẹ́ lé àwa yòókù sí, ẹjẹ́ amòkó ibi tá a fẹ́ ro. Ohun tẹ́mi gbàgbọ́ ni wípé Sharia court kò lè wáyé o ní Yorùbá land. Tẹ́ bá gbọ́kànlé, bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ tọ̀ lábẹ́lé. Tá a bá sọ pé Muslim Muslim ticket, kò túmọ̀ wípé àwọn ìjọba wa kú lórí kan wá gbè sórí ẹ̀sìn kan ṣoṣo rárá o. Àtọ́ bóyá tó bá tún dọ̀la àbọ̀túnla, màá máa tẹ̀síwájú, màá máa mú àwọn ẹ̀rí wá kẹ́ ẹ̀ mọ àwọn tí wọ́n ń gbé sí. Mo fà wọ́pọ̀ kí ẹ̀yin àáfàá tẹ́ ń tú àṣírí àwọn àáfàá ẹgbẹ́ yín pẹ̀lú ibi tán ti ṣe sẹ́yìn, tẹ́ẹ̀dẹ̀ ń sọ fún wọn wípé èyí tí wọ́n ṣe burú ju ti ta lọ, ta ni Ọlọ́run, ìtàn burú ṣe tí wọ́n ó ju ti ta ni Ọlọ́run lọ, pé kán tú ta ni Ọlọ́run lẹ̀. Ṣùgbọ́n tó wà lábẹ́ aṣọ lágbára mi tí lè máa tú báyìí. Wọ́n fẹ́ sọ gbogbo àwọn èèyàn tán bá jẹ́ asọ̀rọ̀sọ̀rọ̀ kán sọ wọn mú, ṣùgbọ́n yẹn ò lè ṣeé ṣe. Ẹ̀yin tẹ́ lọ kan àpótí tẹ́ ń tọ́jú wọn ní wọ́n pé wọ́n sọ báyìí sí mi, tẹ́ lọ tọ́jú ẹ̀ pamọ́, well done, ẹ tọ́jú ẹ̀ pẹ́. Ẹ̀yin bàbá oní research tẹ́ ń gbá research lójoojúmọ́, tẹ́ fi ẹnu yín bú Jésù tán, tẹ́ tún máa sọ pé ànábì yìí sá, ẹ̀yin ọ̀jẹ́ sọ̀rọ̀ òdì sí. Ẹ̀yin lẹ mọ̀ ibi tí Jésù ti jalè, ẹ̀yin lẹ mọ̀ tó ti jí kẹ́kẹ́, tó ti jí àgbàdo, ẹ̀yin lẹ mọ̀ ibi tí Jésù ti bímọ, ẹ̀yin lẹ mọ̀ ibi tí Jésù ti níyàwó, ẹ̀yin lẹ mọ̀ ibi tí Jésù ti ní fámílì àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ tún máa sọ pé mùsùlùmí kan ò gbọ́dọ̀ fẹnu sáátà Ànábì Ìsá. Èwo ni ká gbàgbọ́ báyìí? Ẹ̀yin oní research, ẹ tẹ pamọ́ research yín o. Research lọ pa Mungo Park sí River Niger. Ẹ tẹra mọ́. Mo sáré wọlé wá, mo sì wá létí. Ẹ̀yin Kírísítẹ́nì, wọ́n sọ pọ́dọ̀ wa ni wọ́n ń bọ̀ for sure. Àwa náà mọ̀, wọ́n ti dé sí wa rí nígbà kan nílọrin. Church Anglican àti ti Ayọ̀ ni níṣe ni wọ́n gbé wọn lọ sí kóòtù nítorí pé wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn àbí gbogbo ọmọ tó wà mẹ́ẹ̀kan máa dé ìjà. Wọ́n ti ń dé sí wa bọ̀, fine, kò sí wàhálà. Ọlọ́run wà láàyè rẹ̀, yóò tì wá lẹ́yìn, kò ní tì wá lójú. Mo gbà ẹ́ nímọ̀ràn, ìwọ tó ń gbọ́ mi, ẹ̀sìn tó bá wù ẹ́, tó bá dọ̀la màmá láyé ẹ, ẹni tó bá wù ẹ́ ni kò tẹ̀lé. Ìkọ́ bó lórí ẹ̀sìn kan bá wà, bó bá tiẹ̀ mú lórí ẹ̀sìn yẹn, àwọn tó ń kó ẹlẹ́kọ̀ọ́ ẹ̀, ìwà àtìṣe wọn wàá mọ̀ for sure. Bó ṣe rí fún aṣíwájú bẹ́ẹ̀ lórí fẹ́rù ẹ̀yìn, bó ṣe rí fún bàbá bẹ́ẹ̀ lórí fún ọmọ o. Mẹni tó tẹ̀lé kan tó kó ẹ̀dà sígbó, yóò dára fún wa. Ẹ máa gbóhùn àdúrà sókè ní church. Olúwa má jẹ́ mọ́ àwọn ó jọ ọba tó dà wọ́n lédèrú ní Bábélì ní ọjọ́ wọn ni. Olúwa bá wa dà wọ́n lédèrú. Ẹni tí ó fẹ́ kálàáfíà jọba ńlẹ̀ Yorùbá ní Nàìjíríà, Olúwa dà lédèrú. Àwa ò ní ṣépè àwọn náà lépè ńláńláńláńláńlá pé ọ̀là àbọ̀túnla. Ẹ máa gbọ́ mi síwájú sí i. Ẹ wà lálàáfíà, á sùn láyọ̀, á jí láyọ̀, ọkàn wa yóò balẹ̀, á ó rí bá ti ṣe o. Jésù Olúwa wa.